Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kò tí yẹ. You know they are the that you are wearing clothes that is not good. But the time goes on, they will be the one asking you, "Oh, they fún mi lóúnjẹ. Ọ̀rẹ́ mi, ah, oh, they yá mi lówó kí n fi sanwó school fees ọmọ mi." Are you not the one that is laughing best? And your children will be in a better school. If you can do it. But some of you guys cannot do it. So, mo ti rí 50,000. You haven't get there, oh, that you have, because there is more demand to that things that you are selling. You have more demand, but your capital is very low. Depend on nobody. Do you understand? Because tomorrow they will tell you that àwọn ló gbé ẹ débẹ̀. You don't understand. Nobody made me. Mo ń fọwọ́ sọ̀yà. I can say in category that nobody, yálà yẹ anybody lè bọ́ síta, they made me. They can't. Nobody. When you push yourself, it's your business that you are pushing, not anybody. Do you understand? Ibo ni ẹgbẹ́ mi ti fẹ́ ná 5 million? Tẹ́gbẹ́ mi bá mú 5 million jáde, máa mú jáde. Ọlọ́run. No be sweet mouth. Tẹ́gbẹ́ mi bá ka £10,000, máa kà síta. Mi ní láti lọ sí báńkì, máa gbé jáde ní cash. Tí èèyàn bá wá sí báyìí sísìn tó fẹ́ £20,000, máa gbé jáde ní bíbá, láì lọlé, láì lọ anywhere, máa gbé jáde níbí. Because when I was doing it, when I started it with £200, do you understand? That was 50,000 naira at that time. I did not allow the word of the mouth. Do you understand? And I did not stop going to my church because I love church. I love God. I did not stop going to church. Do you understand? I did not stop everything that make me happy. I did not stop it. What did I stop? I stopped buying anything expensive. Anything that will... The only thing I focus on is my kids. I make sure they look good. Do you understand? Because I'm the one doing their hair. I didn't take their hair to anybody to do it for me because it's going to cost me and it's going to jeopardize my business. I'm doing their hair and they look good. They are so presentable. That is the only thing I focus on. I did not focus on myself. And I'm doing it. Do you understand? So today, people that laugh at you at that time, yeah, tí mo ṣe ń ta Brazilian hair tó, mo ò nílò. Tó ẹ pé ọmọ wa ra irun lọ́wọ́ mi, mo ò nílò. I rather put that gain into my business. I put it there. I put it there. Do you understand? So if I rock 5 million hair today, I deserve more. That's why when I do a business, I say, ah, let me treat myself. Let me treat myself. I can take it anyhow. You don't get it? I can take it anyhow. Bí ọmọọṣẹ́ mi lánàá, I didn't call ọmọọṣẹ́ mi lánàá because she have done a great job for me. Mo kàn pé ọmọọṣẹ́ mi lánàá, mo ní wo account yẹn, I drop 100,000 into her account. Do you understand? Ọmọ yẹn fẹ́, orí ẹ̀ fẹ́ bẹ́. Because she's not expecting it. Do you understand? You will get there. They will come and fún yàn lówó. It's not going to affect you. You are not, it's not going to affect you. That is how to do business. But for you to just want to rise up and be large, ìyẹn ni mi ò mọ̀ ń pa yẹn o. Mo mọ̀ ń pa yẹn. How do you want to be large? When you gain 50,000, put 40,000 into your account. Put it in your business. When your capital is large, kò tí yẹn sìn. When your capital is large, your profit is going to be large. When your capital is low, your profit is going to be low, and you're still going to be in square one. Kò sí yẹn sìn. It's going to be, you are going to be in square one. You are not going to make it. That is not how to escape poverty. How do you escape poverty when you are doing business? You focus on that business, you go. You focus on it.
You grow. Not what your friends are doing. Because so many of you guys, you copy each other. Not what this one is doing, because in your area, this is what they do. No. Do something different. Be different from them. Because when you do what they are doing, you are doing competition. Competition. Competition is going to happen. Wàhálà máa máa ṣẹlẹ̀. Ẹ máa lọlé babaláwo. Ìwọ ló fẹ́ kó ní customer jù. Ẹ máa bẹ̀rẹ̀ sí envy ara yín. Ẹ máa bẹ̀rẹ̀ sí jealous ara yín. You do what pleases you. You don't do what they are doing. Mi rí yín. Hello? Ẹ káàsán. Okay. Kí ló máa ṣẹlẹ̀ pẹ̀lẹ́ wà nsìn? All right, ẹ ṣé. All right. Kí lẹ rí? Mo bẹ ẹ lọ wo voice note tí mo send sí yín. Yes. Mo ní ṣé márùn-ún ni? Mo ní ṣé márùn-ún ni? Ẹni tó fẹ́ wá kẹ́ wà ní. Ẹni tó bá fẹ́ wá ra ẹ̀wà ni. Mo pa ṣẹ̀ṣẹ̀ lẹ́wà tí eyín sí. Ẹ̀tẹ̀wà yẹn ti fẹ́ tán nà. Ẹ máa kó mi aláìpẹ́ ń sìn, màá lè máa lọ. Because 11 ló yẹ kán débi báyìí. Àwọn báyìí sẹ́yìn dẹ̀ ti kúrò níbí, kò sẹ́ni tó máa kẹ́wà. Mo ń fún àwọn èèyàn ní 25 pieces, 25 box. 30. Because ẹ̀wà tí wọ́n jù so. Ṣé kò yẹ yín sìn? That's how to live your poverty life. Because your capital from 10,000 naira and your capital went as many as the way you are dropping your profit into your capital. Your capital can get to 10 million. Your capital can get to 100 million. Your capital can get to 50 million. That is how you escape poverty. But nítorí pé o ti rí 50,000, ti sáré lọ aṣọ 20,000 náà, you can never escape poverty. Because time wà tó máa ṣe wọṣọ yẹn. Time yẹn ò dẹ̀ pẹ́ mọ́. Because when you do business now, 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 it is now, now, now that you will see your profit. Do you understand? Because we have a lot of demand. Oh, ní lọ bá anybody. Ah, 10,000 ni mo ní. Ah, mo dẹ̀ fẹ́ ṣe business 1 million. Oh, ní láti lọ bá anybody. 10,000 yẹn fi bẹ̀rẹ̀. Oh, need anybody. Fi 10,000 yẹn bẹ̀rẹ̀. 10,000 yẹn tó bá rí gain 15,000, dá gbogbo ẹ̀ sínú ẹ̀. O mọ bó ṣe manage tó fi rí 10,000. Manage bẹ́ẹ̀. Capital ẹ ti di 25,000. Tó bá fi 25,000 tó fi ṣe business, èló ló máa rí? Wàá rí 50 something thousand. Tó bá ṣe business, times four ló máa rí nínú owó ẹ̀, àbí times three. Ó ti yẹ ìrìn tó gbà wò ní storage, wàá rí times three. Tí bá kó nǹkan lọ sí Naija, times five ni, times five ní gain mi. Tó bá yẹ pé nǹkan 2,000 mo kó lọ, times five ní gain yẹn, times five of that £2,000 òun ní gain mi. But tó yí pé mo fẹ́ wò pé òkè ìwọ jẹ, ìwọ náà jẹ, tòun jẹ, màá rí times four. Mo fẹ́ kí àwọn tó ṣe yẹn, tó ṣiṣẹ́ yẹn náà, káwọn náà jẹ ńbẹ̀, màá rí times four. Mi ìfẹ́ wà too much greedy, because greediness yọ̀dá. Tó bá ti wà too much greedy, kò kí ń da nínú business. Don't be too greedy. Do you understand? When you are doing business, anybody tó bá súnmọ́ ẹ, let them eat. Ó ti yẹ yín, òun lẹ máa fi jọ pẹ́ títí títí. Ó ti yẹ lọ́ọ̀ ní fi ba tiẹ̀ jẹ́ lẹ́lẹ́yìn. Do you understand? Yes. Don't be too greedy. Ó ti yẹ ń sìn. Ìwọ ló, yes, ìwọ ló gbówó sílẹ̀, of course, but at the same time, don't be too greedy. Do you understand? Àìjẹ́ bẹ́ẹ̀, kíní yẹn máa wà nílẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tó yẹ kó tà tán láàrin 2 weeks, 2 weeks ni o. Tó bá gbẹ́jà lọ sí Nàìjíríà, 2 weeks ó ti tán. Tó bá gbẹ́jà lọ sí Kútọ́nù, 2 weeks ó ti tà tán. But nítorí pé o fẹ́ wà greedy, because o fẹ́ rí five, o fẹ́ rí times five gain yẹn, ó máa wà ń bẹ̀ one month. Má gbàgbé pé wàá máa sanwó ibi tó kó gbogbo ẹ̀sìn. Kò dẹ̀ make sense. But tó bá wà greedy, ẹsẹ̀kẹsẹ̀ tó ṣe já container yẹn báyìí ní gbogbo ẹ̀ máa tán lẹ́sẹ̀kẹsẹ̀. Times four wà òkè. Don't be too greedy. Ó ti yẹ ń sìn. Yes, má wà too greedy jù. So o fi 100,000 ṣe business orí 150, ó wà òkè, ó wà òkè.
Don't be too greedy. Ṣó tí láwọn tó tajà fún wọn máa ṣe padà wá bá ẹ, because wọn ò lè ríra lọ́wọ́ ẹni tó wà greedy. Wọn ò lè ríru price tó gbé fún wọn yẹn, wọn ò lè ríra bẹ́ẹ̀. Wọn ò lè ríru price yẹn láyé láyé, wọn ò lè ríra bẹ́ẹ̀. Ó ti yẹ ọ̀dọ̀ ẹ lọ́ máa wá, because wọ́n mọ̀ yìí pé o ò já wọn pa. Ó ti yẹ ń sìn, o ò jẹ wọn pa, because o ṣe business yẹn láàrin ọjọ́ 2. Ó ti yẹ, o ti ta ọjà yẹn tán. Ìwọ náà ó bá yẹ ta pọ̀ mọ́ ní December. Mo fẹ́ dákú ni. Mo bá yẹ ta pọ̀ mọ́ ní December, tá bá ń ta lọ bẹ́ẹ̀ yẹn, ìwọ gan máa, ìwọ máa sick. Ìwọ tó ní pọ̀ mọ́ yẹn gangan wá sick. Tá bá ń ṣe lọ bẹ́ẹ̀, ìwọ máa sick. Tó gbé gbogbo ayé, ó dàbí pé gbogbo London ọwọ́ ẹnìkan ló ti ń rajà. Ó máa sick, orí máa fọ́ ẹ gan, ara máa ro ẹ, because too much call máa affect ọpọlọ. O ní mẹ́ni wàá kàn rí pé o bẹ̀rẹ̀ sí ní kanra ni, o ò ní mọ̀ pé ìdí tó ṣe ń kanra nìyẹn. Do you understand? Yes. So don't be too much greedy. Do you understand? To escape poverty, mo sọ fún ẹ̀yin o, tó bá wọn kó máa wá pé o fẹ́ sáré di ọ̀tẹ́dọ́lá, wàá máa bá rẹ nínú stagnation. To escape poverty, tó ṣe díẹ̀ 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 díẹ̀, you get there. Tó dùn nǹkan tó ń ṣe, ó ti yẹ. Máa wọṣọ 10 ₦10 ẹ lọ, má dà wọn ló jẹ́ kán bu ẹpẹ́ aṣọ ₦10 ló ń wọ̀, má dà wọn ló. Tó bá yà wàá rọṣọ tó máa pè, tó bá mú aṣọ ní 20 million, wàá kà fún wọn. Ó ti débẹ̀ ni, you have arrived. Tó bá débẹ̀, ó débẹ̀. I'm telling you, wọ́n máa pa aṣọ ní ₦20 million, you gonna get there. Wàá débẹ̀, wàá kọ́ owó yẹn sílẹ̀ láì ṣẹ́wó fún ẹnikẹ́ni. I'm telling you. So be wise. Ọmọọṣẹ́ mi is a very loyal person. She's very, very loyal to the core. I'm telling you. Ọmọọṣẹ́ mi láì ṣe bí mi, I trusted her badly. I'm telling you. Wàá rò pé òun ló ní ọjà mi, ó ṣe máa ń ṣe ọjà mi. Wàá rò pé òun ló ní ọjà mi. Wàá rò pé ó ní ọjà mi. Ṣé máa ń ṣe ọjà mi? Ah. Táwọn èèyàn bá ṣiṣẹ́ pẹ̀lú wa báyìí, ó ti yẹ yín sìn, mà ní owó tá a fẹ́ sọ fún wọn yẹn ti pọ̀ jù. Mà ní kò mí nẹni tí jẹ́ kínú wọn dùn. A ní ẹ má tí sọ fún wọn, ẹ má tí sọ fún wọn, ẹ jẹ́ kán mọ̀ pé iye, because ó ní iye tó máa ń gbà. Àwọn náà mọ iye táwọn máa ń gbà, wọ́n ti mọ iye tó máa ń gbà tó máa ṣiṣẹ́ irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ yín sìn, bí pé a fẹ́ ṣe ọ̀fadà ń sìn, tó máa bá wa clean yẹn, tó máa bá wa ṣe dáadáa, tó máa bá wa yọ gbogbo bullshit yẹn, ó ní iye tó máa ń gbà. Ó ti yẹ yín sìn, tó máa ṣe gbogbo àwọn bags yẹn tán, bí a 60,000 la máa fún wọn, tó máa gbà àwọn bíi mẹ́rin tó máa gbà fún 2 weeks. So màá sọ fún ọmọ yẹn pé kó fún wọn 100,000. Wọ́n ní no, ó ti pọ̀jù fún wọn. Máa ní kí ló mú ẹ mẹ́? Wọ́n ní wàláì, tó bá pè wọ́n jọ mi, àwọn ló máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ ẹ̀, tó máa bẹ́ẹ̀ ṣe kíákíá. Nǹkan tó ń pè ní má greedy. Anybody tó bá ṣiṣẹ́ pẹ̀lú ẹ, jẹ́ kí wọ́n dùn. Make them happy, let them be happy with you. Wọ́n máa ṣiṣẹ́ tó bá ń ṣe slow slow tẹ́lẹ̀, wọ́n máa ṣe fast fast ni. Tó bá pé slow slow lọ́ máa ń ṣe tẹ́lẹ̀, wọ́n máa ṣe ní fast fast fast. So don't be greedy to your workers, especially your worker. Those are the people that see your life, they saw you finish. Don't be too greedy. Ẹ wo Tóyìn Abraham, ẹ wo ọmọ baby baby kidi kidi baby yẹn, ọmọ yẹn ti sáré make ẹ̀ láyé ẹ̀. Ìjọ olómọ Tóyìn Abraham tọmọ yẹn ti sáré make ẹ̀ láyé? Ìjọ olómọ Tóyìn Abraham? Kò sẹ́ni tó máa bá wù àwọn yẹn ṣe. Ẹ wo bó ṣe ṣàdúrà fọmọ yẹn. Àdúrà yẹn gbá ski gan o. Ó ṣe àdúrà fọmọ yẹn tinútinú.
Because inú ẹ̀ dùn pé ọmọ yẹn wà successful. Don't be too greedy, because you can meet yourself where those people are tomorrow. Do you know what they call tomorrow? Olówó máa ń padà di tálákà ni o. Olówó tí o bá lọ bá rẹ ní ìwúpò yẹn, those people tó ti ṣojú wọn jákàjàká, tó ti ṣojú wọn yamayama, àwọn náà ò ní ní mercy fún ẹ, because when they are with you, you never make them happy. Do you understand? So orí wọn ò lè súre fún ẹ. Anybody that are working with you, make them happy. Kẹlẹ́dàá wọn lè máa súre fún ẹ. Ẹlẹ́dàá èèyàn bá súre fún ẹ, ó dájú owó lọ. Kí lowó? Paper. It's just an ordinary paper, ordinary paper. It's just an ordinary paper. It's just an ordinary paper. Má jẹ́ kó control ẹ. Don't let it control your emotion, so that tomorrow you don't end up in those people that ó ti maltreat. You don't end up in their toilet and be washing their toilet, because ó ti ro ayé wọn pin. When they are working with you, ó ti rò bóyá wọn lè dọ́lọ́lá lọ́la. You don't understand? Circumstances òun ló make it so many people become what they are. Kò ń ṣe pé they choose to be ọmọ ọ̀dọ̀. No, it's the circumstances that occur òun ló ṣẹlẹ̀ tó yẹ jẹ́ kàn jẹ́ ọmọ ọ̀dọ̀. So you don't need to treat them bad. You know how to talk to them, because tomorrow Ọlọ́run lè fi ẹ́ sínú ipò tó wà yìí. Ẹ wo Tóyìn Abraham, ta ló súnmọ́ tí ò ṣoríire? Ẹ wo ọmọ yẹn tó lè ṣoríire. Ó ṣoríire ní because ó máa ń múnú àwọn èèyàn dùn, ó ń ba tèèyàn jẹ́. Ẹjọ́, ta ló súnmọ́ Lizzy tí ó ṣoríire? Kò sí, nobody. Tó ẹ bá wa méèyàn kan jáde nínú ìgbésí ayé Lizzy Anjorin tó ṣoríire, àbí tó súnmọ́ tó ṣoríire táyé wọn dá. Nobody. Ẹ wo Àríkẹ́ for example. Ẹ wo gbogbo àwọn òtòṣì èèyàn tó bá rìn. Ẹ wo àwọn aláyé má, àwọn awáyé má ṣe rere tó bá rìn. Be good so that ẹlẹ́dàá àwọn èèyàn á lè máa súre fún ẹ. Ṣé kò yẹ ẹ́ sìn? Ẹlẹ́dàá àwọn èèyàn ó máa ṣínà fún ẹni o, á tún wá súre fún ẹ. Be good to people. Don't be too ṣé kínní kí la ìwọ ti rẹ́ni tó kú rí, tán wá mú pọtumọ́tò owó tán wá sí mọ́, tán wá ní gbogbo dọ́là yìí o, pounds yìí o, jẹ́ àkó sínú ilé ayé àbá àṣírí kan wá filẹ̀ ni. Be good to people, especially people that work with you. Be good to them. Mo ń bọ̀ nà. Ṣé mo ti ṣe àwọn ọ̀dà ìtàn ṣá? Mo ń bọ̀ kí n tó bọ́ sórí one one. Okay. Lè máa ń le bákanbákan. Òun fẹ́ roll ẹ̀ ní ìdájú jẹ́ kó rùn. Bí bíbá ti tutù jù, ó ti jẹ́ kó gùn. Mo manage ẹ̀ bẹ́ẹ̀ ni. Kò kì í sọ̀rọ̀ nǹkan tí ò kì í sọ̀rọ̀ kò ní lágbára jù ẹ lọ.
Iṣẹ́ mi tó bá lọ rajà, tẹ bá ránṣẹ́, kò ń béèrè owó mọ́tò, kò ń béèrè owó mọ́tò. Kí ni reason why? Because you are good to her, because mo dá fún. Tó bá lọ rajà, kò ní owó mọ́tò, gbogbo nǹkan tó jẹ níbẹ̀ kò ní ṣírò ẹ̀ mọ̀ wá ní ó ti bá mi ṣe bá mi. Kí ló jẹ lọ́nà? Kí ló rà mú? Ṣó mu omi? Ṣó jẹun? Ó yẹ kébi pa ẹ́. Ó yá, kọ́ síbẹ̀. Ara nǹkan tó lọ rà ni a máa fi sínú ọjà yẹn. Ó yá, ó yá, tó bá lọ ra nǹkan lọ́jà tó pẹ́ tó yẹn, o ní láti jẹun. Ó máa lóhùn jẹun. Kí ló wá dé tó wàá kọ́ síbẹ̀? Ó máa kọ́ síbẹ̀, kọ́ síbẹ̀. Mo fẹ́ mú oúnjẹ tó jẹ, kọ́ síbẹ̀. Omi mélòó ló mu? Èló ló san fún alábàárù? Òun fẹ́ sọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ní láti sọ because ó pe alábàárù. Alábàárù ló kó gbogbo ẹ̀ sínú mọ́tò vánù tí ẹ gbà. Àbí ó fẹ́ forí ẹ̀rù ni? No, alábàárù ló máa kó. Alábàárù mélòó lẹ gbà? So kò ní fẹ́ sọ owó tó fún yẹn, owó tó máa ń fún yẹn, inú ẹ̀ ló máa ti máa yọ. Kò dẹ̀ mọ̀ pé owó ò tiẹ̀ ní, kò nídìí láti ná fún mi. Kò máa imagine. Do you understand? So be good to people. When you are good to people, oh yeah, wọ́n tó bá ń ṣe àdúrà, you will be their number one to pray for. They will pray for you first. Because wọ́n mọ̀ pé wọ́n máa ń rántí àwọn sí dáadáa. Wọ́n máa ń mọ̀ pé wọ́n máa ń rántí àwọn sí rere. Look at ìgbésí ayé Lizzy. Ìgbésí ayé, you want to end your life like that? Ayé ẹ̀ wà ridicule ni. Ayé ìgbésí ayé Lizzy ní ọjọ́ tèmi. Ìwọ tó o ti di olówó, ṣo fẹ́ dàbí ìgbésí ayé Lizzy? O fẹ́ kó dàbí ìgbésí ayé tiẹ̀ tí ò sí ẹnì kankan tó fẹ́ associate pẹ̀lú ẹ̀? Inú wàhálà yìbò ló wà. Ìgbésí ayé ẹ̀ wà bó ṣe wáyé. Inú wàhálà ayérayé ní ìgbésí ayé Lizzy wà bó ṣe wáyé. Be good to people. Torí ọjọ́ ẹnìkan ni ká má lè rí èèyàn gidi kó sọ̀rọ̀ Lizzy ní dáadáa. Kò sí. Wọ́n wá cast ẹ̀ sínú òpin pípa, sínú rẹ́sì. Wọ́n cast ìgbésí ayé ẹ̀ sí. Look at her life. Ó ṣoògùn títí títí tí oògùn gan ò gbé, oògùn gan ò ṣiṣẹ́ fóun gan mọ́. Oògùn wá affect ìgbésí ayé títí ẹ̀ ní ayé ẹ̀ wá ń bàjẹ́ sí, ìgbésí ayé ẹ̀ wá ń bàjẹ́ sí. Ó gbọ́kọ lọ́wọ́ Fọlá, kò ní lọ síwájú. Ṣé kò yẹ yín sí? Ó gbọ́kọ lọ́wọ́ Fọlá, kò ní dùnú. Fọlá tó wá gbọ́kọ lọ́wọ́ ẹ̀, Fọlá, inú Fọlá wá ń dùn. Be good to people. I'm telling you. Ta ni pé Fọlá, ìgbésí ayé Fọlá dàbí Lizzy ni láti ilẹ̀ ni, kò ní sẹ́nì kankan tó máa jáde fún Fọlá. Ta ni pé ayé Lizzy dá ni, ó máa gbọ́kọ yẹn gbé ni. Àìmọye àwọn tó ń gbọ́kọ lọ́kọ, àìmọye, but nítorí pé they are good people, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ wọn láìda. I'm telling you. Tó bá téèyàn kan bá bọ́ síta láti sọ̀rọ̀ wọn láìda, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa dájú bò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa jáde, ló máa tẹ̀sẹ̀ nìyẹn lójú pé ẹ fẹ́ kó má rí ní, ẹ jẹ́ kó má rí yìí, ẹ jẹ́ tó ṣe gbá. Kẹ́ ẹ máa yìn májì pé Lizzy fọ́kọ láti 2020, tán ṣẹ̀ṣì máa sọ̀rọ̀ ẹ̀ títí dọ̀la ní 2025. Kẹ́ bá lè mọ̀ páyé Lizzy ti bàjẹ́. Kò ń ṣe ènìyàn, èèyàn ìka ní Lizzy láti ilẹ̀, láti ilẹ̀. Mission ẹ̀ ni pé kó wọnú mission Lizzy ò ń ṣe mí pé kó máa ṣe movie o. Mission ẹ̀ ni pé kó wọnú Nollywood, kókàn mọ́ ṣe ti rí actress yẹn, kókó celebrity, orúkọ celebrity yẹn. That is her mission, to just get that name. Kò ń ṣe pé kó fi Nollywood yẹn kó fi jẹun. No, mission yẹn ni pé kó kàn ní celebrity title yẹn lórí ni. That is her mission. Tí ò bá jẹ bẹ́ẹ̀, ṣó máa bá gbogbo àwọn tó jọ ń ṣe, gbogbo àwọn tó wà nínú Nollywood, ṣó máa bá wọn jà bí wèrè? When you are a group of people, learn one thing: how to accommodate. How to accommodate. You don't need to talk. You don't need to add to it. Whenever they bring a suggestion, when you are in a group of people, Don't even say your suggestion should be the number one that they should accept. No. Whatsoever they conclude with, make sure your body accepted it. Accept it with all your heart. Don't argue. Make sure you are in a group, you don't argue, you don't fight with anyone, because there is a lot of people there. Different people with different backgrounds are there. That they are watching your character. Don't be too pompous. Don't be too front. Don't be the one to be fronting so many things. And don't be too proud of yourself. Be humble when you are a group of people. Be humble to people. Even though they are your junior, be humble to them. Because they will be the one to circulate you. Circulate it. Ah, ọmọ yẹn dé wà so humble o. Ah, ọmọ jẹ́jẹ́ lọmọ yẹn o. Ọmọ yẹn ní respect gan. Inside of you, ọmọ pé ò ní respect. You cannot tolerate bullshit. But because you are in midst of people, be humble. Total submission in your heart. Submit down your pride. Total submission, your pride. Submit it. When you leave, take your pride with you. Don't display your nonsense in front of when you are in midst of people. Try to hide yourself a little and know how to accommodate. Not that they want to sleep in your house, because so many people does not know the meaning of accommodating. So many people believe accommodating is to put somebody in your house. No. Know how to accommodate their behavior, whatever they are saying. Know how to accommodate it. Know how to accommodate a friendship. When you learn it, you don't have any argument with anybody. What they say, ṣé nǹkan tó ń fẹ́ lélẹ̀, that's it. Ẹ̀yin ò ń sọ̀rọ̀ ní ẹ fi contribution àgbà tó yẹ pé nǹkan yìí ti tẹ́ everybody lọ́rùn, ó ti tẹ́ mi náà lọ́rùn náà ni ẹ. That's it. That is what you should add. Bó o ṣe wá ní rọ́nà lọ, irú nǹkan bẹ́ẹ̀ ni ó máa máa rọ́nà lọ ní now. But because you want them to notice you, you have inferiority complex. Nǹkan tí Lizzy nìyẹn, because kò ga, ó kúrú gan. She have inferiority complex. Ó wò pé gbogbo àwọn tó ga yẹn, wọ́n fẹ́ yín òun jẹ ni, wọ́n fẹ́ ṣe gbá ni. Stop thinking what others are not thinking. Don't be forced to judge. What is not in my head, don't apply it. Because I may not be thinking negative towards you. But when you are thinking it that anything ro burúkú nípa mi, that is what is in your head. It may not be in my head. Because you don't see my mind. You don't even know my mind. You don't know what I'm thinking about. Òun ló balẹ̀ ayé Lizzy jẹ́. Not really, she really want that. She only want that celebrity title. That's why she said she wants to join Nollywood. Just to be known. Ẹ mọ̀ pé ọmọ ọmọ awáyé má ṣe rere nìyá ẹ̀. Kò sẹ́ni tó mọ surname ìyá ẹ̀. Kò sẹ́ni tó mọ bàbá tó bí. She only went into that Nollywood just to have that title of celebrity. Kò fi ṣe nǹkan rẹ̀. Tí Lizzy bá gbé movie jáde, kò pa ju 1 million lọ. Pẹ̀lú gbogbo Òbésèré tó máa gbà, pẹ̀lú gbogbo Sunny Adé tó máa gbà, tó máa wá kọrin fún bẹ̀. Kò gbàjú, kò sọ kàn fún ju 1 million lọ. Wọ́n fún ju 1 million lọ. Kò ṣe movie kó wọ 1 million rí, kó wọ 1 million view rí. Kò ṣe movie